Ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí, bí déédéé aago 10:30 òun làwa wà ní Nàìjíríà tí mo ṣe fídíò yìí. Mi ò mọ̀gbà tẹ́yìn máa rí wò ó. Ìran Yorùbá, kí ló dé? Kí la ṣe? Kí ni problem wa? Kí ló ń ṣe wá? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? We must wake up from our slumber. Dandan dandan ni a ti ń sùn jù. Ẹ bá wa bẹ̀ gbogbo àwọn tí wọ́n tí Ìgbòho dàjà dé, tínú ń bí, wípé kí wọ́n jọ̀ọ́, kán jèbùrẹ́, kí wọ́n fún Ìgbòho láyè, kí Ìgbòho lòlé ayé ẹ̀. Ẹ wá bí mi pé kí ni mo tún rí. Ṣàdédé ni mo rí fídíò kan lánàá nínú aráàlú òyìnbó ló send ẹ̀, mi ìmọ̀ tó jẹ́ nú wọn ìsáàtì ẹ̀mú sáàríṣà. Làwọn ọmọ Yorùbá ṣe gbọ́dọ̀ ṣọ́ra gan ni a ṣe gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ ṣọ́ra gidi, ká dira wa mú, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ṣé ti gbọ́? Kò sí nǹkan kan, any propaganda tó bá ń ṣe kò ní ní ẹsẹ̀ nílẹ̀ Yorùbá tá a bá ṣe ra lóṣùṣù ọwọ̀ tí ògiri ò bá lanu ní o. Tẹ́ bá rí tálàǹgbà wọ̀bì kan pùrù, ògiri lanu ń bẹ̀ ni. La ṣe ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, tẹ́ sáà sọ pé dandan àfi kílẹ̀ Yorùbá bàjẹ́, ẹ jẹ́ ká jèbù rẹ̀, ẹ jẹ́ ká ṣera wa ṣọ̀kan. Ẹ má jẹ́ ká foment trouble, ẹ má jẹ́ ká promote ọ̀tẹ̀. Ẹ ti tó, ẹ jẹ́ kí ogun omi níbi tẹ́yìn tí ń dìtẹ̀ ara yín, tẹ́ tí ń bára yín jà. Ẹ wo nǹkan táwọn Yíbò plan. Fúlàní wà bẹ́ẹ̀, wọ́n plan tiwọn, Yíbò náà tún plan tiwọn. Àwa Yorùbá wá wà láàrin wọ́n ṣáà hate wa. Yíbò tiẹ̀ wọn ò ṣáà like wa rárá ṣá. Kí lẹ̀ ṣe wa? Kí la ṣe? Kí ni nǹkan tí à ń gbé tá à ń gbé? Kí ló le tó yẹn? So ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká wà vigilant. Ẹ̀yin tí ẹ ra dictionary, kódà mi mọ̀ bí mo ṣe lè yìnyín tó, mi gbọ́dọ̀ parọ́, ọmọ Yorùbá ra dictionary yẹn, wọ́n rà. But àwọn tó kù, ẹ̀yin tẹ̀ sì fẹ́ rà, dictionary sì kù. Gbogbo Yorùbá náà dẹ̀ ni mo sọ pé ó yẹ ká níṣẹ́ àwọn. In fact, àdúpẹ́, ó ti ń kárí ilé aṣọ ní ṣúgà, ó ti ń kárí ọ̀dọ́ ọmọ Yorùbá. Two packs tí mo gbé wá, mi gbọ́dọ̀ tàn yín, ẹyọ kan ṣo ló kù. But àwọn tí wọ́n ń tà, àṣẹ wọ́n wò bí mo ṣe ń sọ pé ó ti fẹ́ tán, mi ò tà mọ́. Wọ́n gbé ká mi mọ́lé lánàá, ti gbé. Mo kàn dédé, mo jáde lánàá ni màá dé, ni mo bá fi di pálí kan lẹ̀, wọ́n ti gbé pálí kan wá. Sógbà yín tẹ̀ sì fẹ́ rà, wọ́n ti gbé òní oná gbé kalẹ̀, mi tí mi ìfọwọ́ kàn. Ìlú ti bí mi, ṣùgbọ́n mi ní choice. Yes, tọmọ Yorùbá bá ṣe ń béèrè sí, àfi ká ṣe máa bá wọn tà. Ẹ̀yin tí ẹ fẹ́ rà, ó sì kúnlẹ̀. Dẹ́mo ní good news kan fún wa lágbára Ọlọ́run ní Amẹ́ríkà, ẹ ní ó dà pé Germany, wọ́n fẹ́, wọ́n máa ní ẹnìkan tó máa bá wọn tà ní Germany, as I think. Wọ́n máa lẹ́ẹ̀ tó máa bá wọn tà lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ máa lẹ́ẹ̀ tó máa bá wọn tà nìbàdàn. Àwọn méjèèjì yẹn, tó bá ti fún mi ní phone number àti àdírẹ́sì wọn, màá gbé síta, máa ṣe jingle fún láìpẹ́ yìí. Pàápàá jùlọ Èkó àti Ìbàdàn, ẹni máa bá wọn tà bí méjèèjì. Màá fẹ́ fún yín, màá fún yín nọ́mbà ẹ̀. Mi lè sọ, lè jẹ́ ní, ó lè jọ́, ó lè jọ́ la, ó lè jọ́ tún la, but máa tó gba nọ́mbà ẹni yẹn, àwọn tó máa máa tà lẹ́kọ̀ọ́ àtàwọn tó máa máa tà nìbàdàn. So kinní kan wá ní o, bẹ́ẹ̀ bá pè wọ́n tẹ́ ẹ̀ rí wọn pè, ẹ lè sọ fẹ́mi, màá bá yín pè wọ́n, màá sọ fún wọn. So lọ́dọ̀ tèmi, ó ṣì wà ní títà lẹ̀. Ìgbà tí máa dé láti ibi tí mo lọ lánàá, mo bá pálí kan lẹ̀, wọ́n ti fi rán yàn wá. Ẹyọ kan ṣo ní pálí tí mo lọ gbé, ẹyọ kan ṣo ló kù. Èló là ń tà? 32,000, 32,000 dictionary nísìn. Tẹ bá wá fẹ́ gbé lọ sékòó, gbé lọ Ìbàdàn, gbé lọ bí tó jìnnà, Àjọ wa sọ̀rọ̀ owó mọ́tò tí mo ti ẹ̀ prefer jù, ó ní kó jẹ́ yín lẹ máa san owó mọ́tò. Tó ní mọ́tò bá gbé dọ́dọ̀ yín, kẹ́ fún wọn lówó mọ́tò yẹn lèmi prefer jù, torí pé ìyẹn máa ń hán àwọn onímọ́tò yẹn wọ́n máa ń bú àwọn èèyàn jẹ. Torí ẹ̀ ni mo ṣe máa ń prefer kí n bá wọn negotiate ń bí. Táwa bá wọn negotiate ń bí tán rí pé nǹkan gbé fáwọn pọ̀, wọ́n máa ń sò, pàápàá jùlọ Èkó yẹn, wọ́n máa ń sò gba owó díẹ̀ tá a bá pè fún wọn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Bẹ́ẹ̀ náà ni Dr. Mayegun. Níjọ́ kan mo wá síbí lórí Dr. Mayegun, mo sọ fún wa pé spiritual problem nìkan ni Dr. Mayegun máa ń wò, wọn kì í wo àrùn. Bọ́lá fẹsọ́ ni mo kàn ní jígùn wọn jọ́ kan ni ló jẹ́ pé àrùn yẹn gbọ́ngàn náà polówó jù: kidney problem, infection problem, kidney kan problem, knee problem. Ah, so ẹ tún mọ̀ ń pa irú eléyìí, wọn làwọn mọ̀ ń pa ẹ̀. Tí mo ti ń polówó bàbá Máyégún sí i, ó mà ti ń lo oṣù 6. Ẹnìkan so péré ni mo rí tó complain. N tó dẹ̀ complain fún, ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá ti take redress. Mi ò tí ì rí kẹ́ anybody kó wá sọ fún mi pé Dr. Mayegun ò ṣòótọ́ fóun o. Téèyàn foṣù 6 ṣe tán dẹ̀ dá ìmọ̀ye èèyàn lóhùn káàkiri Nàìjíríà, káàkiri the whole world. Kódà tó tún funny ni pé owó tí bàbá yẹn ń charge, ó ń ya ẹ̀mí lẹ́nu. Máa ń wò lọ́kàn mi pé àṣà bàbá yóò ní ìdòwò ni, owó wọn ò gara. Tán bá dẹ̀ fi gba kọ́bọ̀ lọ́wọ́ yín, wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ táwọn fẹ́ fowó yẹn ṣe. Àwọn aráàlú òyìnbó tí wọ́n ń pè wọ́n, àní mi tún rẹ́ni tó tún fún mi lówó ni. Mo tún rẹ́ni tó ń fún mi lówó pé bàbá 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 gbàgede ṣe, ẹ̀yin lẹ connect wa mọ́ bàbá ẹ̀. Ṣẹ́ni tí ó try visa fáwọn ọmọ ẹ̀ tí ò rí ṣe, tó dẹ̀ yẹ fáwọn ọmọ yẹn ti wà lọ́hùn pẹ̀lú ẹ̀ látara nǹkan tí bàbá yẹn ṣe fún. Oríṣiríṣiríṣiríṣi àìmọye bẹ́ẹ̀ ó ní bàbá Máyé ní Dr. Máyégún máa ń ṣe fáwọn. Tó fà mi ò tí gbọ́ ẹ ní complain. Mo dẹ̀ ti promise jọ́tà àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pé wọ́n 419 ẹ, ó ṣe báyìí fún mi, ẹ tí mo rí ẹ, mo ti gbẹ́ nìkan wá níṣẹ́ rántí láyé 1840, olóhùn pásítọ̀ àyíkọ́ rẹ̀, mo dànù straight ní látijọ́ yẹn because complain yẹn pọ̀ jù. Mo dẹ̀ sọ fún bàbá Máyégún pé jọ́tà àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní complain lórí yín, so far bàbá yẹn dẹ̀ ń ṣòótọ́, mò ń ròótọ́ lára wọn. Ẹ pe nọ́mbà yẹn, ẹ̀yin tí ẹ bá ní bóyá spiritual problem àbí àrùn kan àbí kejì, ẹ pè Dr. Mayegun. Wọ́n try, wọ́n gbìyànjú báwọn èèyàn ṣe nígbàgbára tí wọ́n ṣe ká sí.
Violence, kidnapping, bombing have gone up by at least 6,500%. Since the Americans deployed in Nigeria, we are now seeing attacks upon attacks in the Northeast. The situation was never like this, even when Tinubu took over, even when the economy was at its worst moment. Nigeria has never been like this before. And it tells us that these guys are directly involved in what is going on. Look, the fact that some Nigerians think that the Americans are coming to help them baffles me. This is a fight with China that the Americans are waging on the economic front. The largest arms exporter in the world is the United States. So anywhere there's chaos, this is where they thrive. And if it is far away from home, they don't care. The Americans have their objectives in Nigeria, and when some of us were calling and advocating against it, some of you are like, "Oh, look at what the Muslims are doing." So you are a Christian from Benue. You say, "Oh, bring them, bring them in. Look at what they've done in Benue." You're a Christian from Plateau State. You are going to say, "Bring the Americans in. Look at what they've done to this country." Their intention is to destroy the country. They believe that if they can benefit from the country economically like they used to, of course they are benefiting, but they want to benefit more. And they believe that because Nigeria have the largest market in Africa, that China is dumping goods on us, and that China is getting rare earth minerals from the north.
Jẹ́ aṣáájú tí wọ́n wá pé òun náà ní lè kó wa délẹ̀ tá a mọ̀ sílẹ̀ Sunday Igboho, ṣé lóòótọ́ ni àwọn nǹkan tó ń ṣe? Màá tún wá yànnà náà lẹ́ẹ̀kan sí i fún èmi àti kọ́rọ̀ ìgbòho yé wa, torí Yorùbá sọ wípé ìsìnwó ìwòrìwò, ohun tá a bá dìjọ wò báyìí gígùn òun náà ni ó máa ń gún. Tí èmi àti yín tí a ò bá jọ fi ojú sùn wo ọ̀rọ̀ yìí, ká jọ wo ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, dájúdájú á padà sí ara wa, á padà bẹ̀rẹ̀ sí ní fi ẹnu àbùkù, á máa fi sọ̀rọ̀ sí ara wa, á padà fi ní á máa á ṣe débi wípé á wá dá gbogbo ẹ̀jẹ̀ àti níta tí ń ṣe bọ̀ fún bí ọdún 6 síbi tá a wà yìí, á kàn dánù látara wípé àìfarabalẹ̀, àìní àkíyèsí, àìfi Fi ara balẹ̀ láti mọ̀ wípé níbo gan lọ̀rọ̀ yìí fẹ́ wú sí. Lónìí, màá tún wá yànnàná kankan fún wa. Wíwà nílé tí olóyè Sunday Igboho tó wà lóde Nàìjíríà, nígbà pé àwọn Fúlàní terrorist yìí tá a mọ̀ sí APC lọ́ndà Buhari wọ́n gbà tí wọ́n fi lólè Sunday Igboho kúrò nílùú. Iṣẹ́ ìṣòrí nǹkan mẹ́ta péré òun náà ni àwọn tí wọ́n bá ń jà fún ìjàgbara, ibi mẹ́ta náà ni ẹ ti gbọ́dọ̀ bá wọn. Màá sì mú àpẹẹrẹ wá. Àwọn kọ́ nínú ẹ̀, ẹni tó bá ń jà fún ìjàgbara, yálà nínú kẹ́ ẹ bá nínú sàárè, ibi tí wọ́n padà parí ìgbésí ayé ẹ̀ sí ni wọ́n ò lọ sọ́run àrèmabọ̀, tó náà mọ̀ wípé wọ́n ti rí as a threat sí ní tí àwọn gbé dání. Àkọ́kọ́ òun náà ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá ń jà fún ìjàgbara, yálà ní kó wà nínú ọgbà ẹ̀wọ̀n débi pé òun ó kejì ẹ̀ sínú ọgbà ẹ̀wọ̀n tí wọn ò ní jẹ́ kó lè sọ̀rọ̀ mọ́ láíláí. Àpẹẹrẹ àkọ́ òun náà ni ti Nnamdi Kanu tó ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Nnamdi Kanu ò béèrè láti da Nàìjíríà rú. Nnamdi Kanu ń béèrè fún ẹ̀tọ́ pé ẹ má pa àwọn ènìyàn mi mọ́, ẹ jẹ́ kí àwọn ènìyàn mi, ẹ jẹ́ kí wọ́n dá dúró. Biafra sọ́ọ̀bù tó ti ń bẹ látàyè baba ńlá wọn ni, ṣùgbọ́n lónìí Nnamdi Kanu ń bẹ níbi tí wọ́n ti mọ́ pẹ̀lú ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ òun náà ní kí ẹni tó bá jàgbára, kí ẹni náà kó sá kúrò nílùú. Wọn á sá máa pè wọ́n ní exile, wọ́n á sá lọ sí orílẹ̀-èdè míì, àwọn á máa ti àti orílẹ̀-èdè yẹn sọ̀kò sílé. Òun náà níbi tí orílẹ̀ tẹ́lẹ̀ Sunday Igboho tó ti ń bẹ lórí Germany fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó wá ń ti àti bẹ̀ sọ̀kò sí ilé. Ṣùgbọ́n eléyìí ò kì í ràn wá lọ́wọ́ ní gbogbo ìgbà, nítorí pé ilẹ̀ Yorùbá, wọ́n ti dẹ okùn àwọn kan tì wá, àwọn tá a mọ̀ sí terrorist group. Wọ́n ti dẹ wọ́n tì wá débi wípé wọ́n ti ń pa ilẹ̀ ìran Yorùbá, wọ́n ti ń fẹ́ sọ ìran Yorùbá di ahoro. Inú àpẹẹrẹ òun náà ní Kwara State. Ṣé ẹ dẹ̀ rí bí ẹ̀yin ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe ń bá wa fọkàn bá kínní lọ, òun náà ni àwa ní àwọn intelligent officer tí wọ́n fún wa ní intelligent information lélẹ̀ tó lè ṣe wá láǹfààní. Mo tún tún kínní ìsọ lẹ́ẹ̀kan sí. Ìlú méjì ní ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ lò láti carry out operation, a strategic operation tí ó rùn ìran Yorùbá. Àkọ́kọ́ òun náà ní Ìlọrin, ẹlẹ́ẹ̀kejì òun náà ní ìlú Ìwó. Lónìí, ẹ lọ Google ẹ̀ lónìí, Ìwó is the only city that has the largest Fulani in Osun State. And then their aim and objective is to use Ìwó to conquer the South-South, which is Osun, Ondo and others. Tí a bá dẹ̀ fura, tó lè wá ní pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn, ó lé tí ò bá fura olè a máa kó lu lébẹ̀. The mistake tá a made láyé Àfọ̀njá àti Aláàfin tìlú Ọ̀yọ́, tá a bá tún jẹ́ kí irú mistake yẹn repeat ara ẹ̀ ní 2026 yìí, a máa padà blame ara wa. Àwọn ìrandíran wa tá a fẹ́ gba Yorùbá Nation fún, àwọn á padà máa ṣépè fún wa ni, because láyé ìgbà yẹn, àwọn agbá àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá, wọ́n ní right láti lọ sí ìlú Ìlọrin kí wọ́n lọ gba Ìlọrin kúrò lọ́wọ́ Fúlàní, ìyẹn Álímì. Bọ́tí tí wọ́n ṣe ni pé wọ́n fẹ́ kí Àfọ̀njá, pé ọmọ tó bá da fánù òun náà la fi kó. Wọ́n fẹ́ kí Àfọ̀njá kó fèsì consequence wípé ó da ilẹ̀ Yorùbá. Àdì Àfọ̀njá ò dẹ̀ da ilẹ̀ Yorùbá. Àfọ̀njá, it is a warrior, it is Ààrẹ Ọ̀nà Kakanfò, and then the creator of Ààrẹ Ọ̀nà Kakanfò have already said wípé kò sí anybody tó gbọ́dọ̀ kógun ja ìlú ìyá òun níbi tí òun ti ṣẹ̀ wá, tí a mọ̀ sí Ìwéré Ilé. It is story of Yorùbá entirely. Now, àwọn Fúlàní yìí ń pa wá. Sunday Igboho dẹ̀ wà ní exile níbi tó sá lọ. Báwo lójú ẹ̀ ṣe fẹ́ tó lé ló ṣe fẹ́ tó kó? Àwọn èèyàn dẹ̀ ń pariwo pé Sunday Igboho máa bọ̀, máa bọ̀ wálé, wá ràn wá lọ́wọ́, máa bọ̀ wálé. Ọ̀nà wo lẹ́rù pé Sunday Igboho lè gbà wálé láìsí pé ó bá down to the tone of those who call themselves cabal? Ọ̀nà tó lè gbà nìyẹn, because ó ti di trade by barter. Wọ́n láti release ẹ̀, wọ́n láti release, wọ́n láti lé, wọ́n láti release ban lórí owó ẹ̀ láti lè jẹ́ kó lè dáàbò bo ìran Yorùbá, because that is only person tá a ní tó lè ràn wá lọ́wọ́ ńlẹ̀ Yorùbá nìyẹn. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí Sowore sọ wípé Sunday Igboho kìnìkan kìnìkan èsì kìnìkan kìnìkan Nnamdi Kanu, no, ìyàtọ̀ wà láàrin Sunday Igboho àti Nnamdi Kanu. Ohun Sowore ni ò lo ọpọlọ àti gbé ọ̀rọ̀ kalẹ̀, because the military tí Biafra ní, àwa Yorùbá ò ní.
The kind of mindset tí àwọn the youth of Biafra has to face the military, the Nigerian military, to face the Fulani, àwa ò ní now. Àwọn ní weapon, wọ́n ní everything. They have the military on the ground tí wọ́n ṣiṣẹ́ wọn. Ada Nnamdi Kanu wà nílé ni o, Nnamdi Kanu ò sí nílé ni o, they are operate 24/7. A dẹ̀ rí fídíò ẹ̀. Láti ìgbà tí Sunday Igboho ti kúrò Nàìjíríà, military wo ló dáàbò bo ilẹ̀ Yorùbá? Àwọn Àmọ̀tẹ́kùn, gọ́ọ̀mẹ̀ntì ló ń rú wọn. A ní structure tó lè sọ fún wa pé Sunday Igboho bá wà ní ẹ̀sà tí ò bá sí nílé, the structure tó wà nílẹ̀ á lè protect àwọn ọmọ wa, kò sí. Then we think so fast láti pé Sunday Igboho, the best way, torí pé àwọn tá a fẹ́ gba Yorùbá nation fún náà rèé, àwọn náà ní Fúlàní ti ń pa yìí. The best way ni pé Sunday Igboho wa máa lọlé. Your presence is very important in that land. A ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ ká ṣe, a ní láti rin àwọn ìrìn tó yẹ ká rìn. Gbogbo ohun tá à ń ṣe yìí fún ẹ̀yin èèyàn wa náà ni. We are not doing it alone. Sunday Igboho nìkan kọ́ ló dẹ̀ decide ní tó ń ṣe yìí. It is collective effort gbogbo wa ní. Ìwọ tí Sunday Igboho ń ṣe, òun nìkan kọ́ ló ń ṣe. We are in support, gbogbo wa la jọ ń ṣe. Ṣùgbọ́n tá a fi lè sọ fún wọn ni pé kí wọ́n jọ ká bá wa minimize àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń ta. That's only, but tí wọ́n ń ṣe láti sọ pé Tinubu ó ṣe o, apá Tinubu lé o, Tinubu 27, it is normal, because Yorùbá ní pé tí Ifá bá kì fún ni, àwa náà máa ń kì fún Ifá padà ni. Now à ń gbìyànjú láti ní access sí security láti lè protect ẹ̀yìn wa tá a fẹ́ kó wọ Yorùbá nation, tá a fẹ́ kó wọ Oòduà nation. Tá a bá wá aláwọ̀ kí Fúlàní ti pa ogun wa tán, àwọn wo gan la fẹ́ kó wọ Yorùbá, la fẹ́ kó wọ Oòduà nation? Ẹ jẹ́ ká padà sí history, torí pé history ló máa ń sọ nǹkan tó padà wá ṣẹlẹ̀ lọ́la. In the history of you Nigeria, a gba independent ní October 1st, 1960, and then Sir Ahmadu Bello ó grant interview ní October 12, the same 1960. Ó dẹ̀ sọ gbólóhùn kan tó yẹ kí èmi àti yín ká lọ padà ká lọ máa ka gbólóhùn yẹn dáadáa. Ìyẹn á lè jẹ́ kí yé wá pé wípé that the same thing still exist. Àwọn Fúlàní yẹn sì fẹ́ carry out their operation. Wọ́n dẹ̀ fẹ́ rí pé àwọn succeed the operation wọn, wípé the new estate called Nigeria shall be the estate of my great grandfather Usman Dan Fodio. Only we will never allow them to, we will never allow the change of power. Now, change of power dẹ̀ ti wáyé sí. Ó ní we will never allow them to rule over us. Now lónìí, ṣáwa là ń rule over wọn ni àbáwọn ni wọ́n ṣì ń control Tinubu? Kó máa rókè lọ́kẹ́ mi àti ẹ̀. Ó ní we will use the minority in north as a willing tools. Ó ní àwọn á lo minority tó wà ní north as a willing tools. Lónìí, wọ́n ti conquer minority in north by Islamic religion. Lónìí, Sokoto Fúlàní, Zamfara Fúlàní, Kaduna Fúlàní, Kebbi Fúlàní, Yola Fúlàní, Adamawa Fúlàní, Yobe Fúlàní, Maiduguri Fúlàní, Yola Fúlàní, Kano Fúlàní, Sokoto Fúlàní. Àwọn tí wọ́n jẹ́ àwọn ohun onílùú gẹ́gẹ́, àwọn ni wọ́n wá ń ṣẹrú. And in addition, Ìlọrin Fúlàní, because Ìlọrin have 16 local government. That 16 local government, Yorùbá kó 12, ó kù mélòó? Ó kù mẹ́rin. Núpé kó méjì, ó kù mélòó? Ó kù méjì. Fúlàní kó méjì, Fúlàní méjì. Fúlàní ló ní just two local government in the Kwara State. Now that two local government, àwọn ni wọ́n control the remaining 14 local government. Tí kì bá ṣe bẹ́ẹ̀, ọba Jẹ́bà ti wà ń bẹ̀ yẹn for the past 6 or 7 years. That man, bàbá ọba yẹn, wọ́n à promote ẹ̀, wọ́n à fún ọba Jẹ́bà ní salary for the past 6 years. Wọ́n ní ọ̀tún tó bá tún pè rẹ̀ ní emir. Ẹ jẹ́ ká jọ ronú wò pé tí Sunday Igboho tó wà nílẹ̀ Yorùbá, ó ní meaning now. Now gbogbo àwọn ọba tán wà ní Kwara State bàbá táwọn ọba yẹn, wọ́n ti ń pera wọn ní emir látàrí wípé ọba sọ ọba Fúlàní ti conquer Ìlọrin. Ẹ lọ béèrè wò, emir ni wọ́n ń pera wọn sìn. Kódà títí kára tó fi dé Ọ̀fà tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So they want to use, wọ́n fẹ́ gba Ìlọrin mọ́ wa lọ́wọ́ completely. Àwọn tí wọn ò pera wọn ní Fúlàní, àwọn lẹ́ni tí wọ́n lọ ń pa wọ́n yẹn. Now kí wàá la wá fẹ́ ṣe? We have job to do láti lè bí Sunday Igboho wà ní Nàìjíríà, láti lè down to the stone. Kì í ṣe fún torí Sunday Igboho gangan, torí ti èmi àti yín ni. Kì í ṣe nítorí tiẹ̀. Tó bá jẹ́ nítorí tiẹ̀ ni, ó lè dúró, ó ní tó fẹ́ fi ṣe nǹkan mọ́. Torí tèmi àti yín, ká lè rí ìran Yorùbá gbà, ká lè sọ nípa tiẹ̀ pé òun náà gbìyànjú àti ṣe ìwọ̀n tó lè ṣe. Ṣé o nítorí èyí, ká rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ fi ọgbọ́n àti làákàyè, ẹ jẹ́ ká jọ fi ṣe kínní. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ Sunday Igboho lè sọ ta, ṣùgbọ́n àwọn tí Sunday Igboho ń ṣe wọn, ó ń ṣe nítorí tèmi àti yín ni. Ṣùgbọ́n àṣejù, a lè sọ wípé wọ́n ti ń ṣe ní àṣejù. Ibi tá a ti kọ́ṣán wọn nìyẹn pé dẹ́ẹ̀dẹ́ mìíràn, torí pé Yorùbá sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà nítorí pé fọkàn ṣàwa náà understand the I understand the ibi tí ẹ̀yìn náà ti ń bọ̀. Gbogbo tẹ̀yìn èèyàn ń sọ, gbogbo tẹ̀ ń pè wá, gbogbo tẹ̀ ń sọ fún apápátá, òun la rí. Ṣùgbọ́n àpé Sunday Igboho ò ní ṣe nǹkan kan eléyìí tí ó fi kó bá ìran Yorùbá. Gbogbo Sunday Igboho ṣe fún àǹfààní èmi àti yín. Tó bá wà lé wọn àti ìbí ìyá Fúlàní ọ̀dà wọn àti ìbí kíni o, wọn àti ìbí ìyá Fúlàní ọ̀dà kí wọ́n operate ní territory tó bá wà, because tí wọ́n bá ti gbọ́, wọ́n máa débẹ̀. Wọn àti ìní kúrò ńbẹ̀ tá máa fi débẹ̀. Ó yàtọ̀ sí pé àwọn ọlọ́pàá tí wọ́n lọ tán tí wọ́n á tún fi wọ́n lẹ̀. So nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ ká gbé Sunday Igboho rèé, ẹlẹ́ran ara bíi tiwa ní tó dẹ̀ ń ṣe, ohun tó yé ni, ó yé, ó sì yé dáadáa. Àwọn tí wọ́n dẹ̀ ń tẹ̀lé wa, àwọn tí wọ́n tì wá lẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńlá lè sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ yìí, Yorùbá sọ wípé ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Tí a bá sọ lórí Yorùbá World Media, òótọ́ ọ̀rọ̀ ni, a sì ní sọ ju bá ṣe ń sọ yìí lọ. Ṣùgbọ́n tẹ̀yìn yẹn wá tó wá pé lóòótọ́ lóòótọ́ lẹ bá nígbàgbọ́ nínú wa, ẹ gbà pé n tá à ń sọ yìí lórí òtítọ́ àti òdodo, pé tí ì bá ṣe bẹ́ẹ̀, wàá bọ́ ta. To get Yorùbá nation, ká tó ká lè gba Oòduà nation, à ń láti tọ ipasẹ̀ àwọn olóṣèlú. Bó ṣe rí nìyẹn o. Torí pé ẹ̀yin àgbàlagbà ẹlẹ́ni tí ó bá mọ̀bọ̀, ẹni onítàn náà gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a fẹ́ mú ọ̀bọ, a sì gbọ́dọ̀ ṣe bí ọ̀bọ. Oníwàá mọ̀ fà wípé ọ̀bọ ń gbọ̀bọ̀ ń gọ̀bẹ́, a gbọ́dọ̀ ní sùúrù. Fúlàní sọ fún wa wípé we will use the minority in north as a winning tool. Wọ́n dẹ̀ ti win gbogbo minority, wọ́n ti gbalẹ̀ Haúsá, àwọn ló ń wulẹ̀ Haúsá síkára lọ́rin. Then wọ́n tẹ̀síwájú wípé we will use south as a conquer territory. Ọ̀dọ̀ wa ni wọ́n fẹ́ lò as a conquer territory. Olódẹ̀ ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n ti gba nothing less than 17 city, 17 village ni wọ́n ti gbà nílẹ̀ Yorùbá báyìí, including Ondo State. The last operation, ọba ni wọ́n lọ pa l'Ondo State. And then the message tí wọ́n dẹ̀ release ó ní wípé after the Ramadan, they will start láti máa kidnap àwọn ọba wa ní kọ̀ọ̀kan. That is message tí àwọn Fúlàní tí wọ́n release for now, pé after Ramadan ní ọ̀la, tá a bá ti bẹ̀rẹ̀ lọ́la báyìí, ohun tí wọ́n máa ṣe ni pé wọ́n máa make sure pé àwọn kidnap àwọn ọba. The recent information tí wọ́n sọ fún wa just one hour sí ní ìlú Ọ̀yọ́ ni wọ́n ti rí àwọn Fúlàní tí wọ́n attack àwọn àgbẹ̀ ní ìlú Ọ̀yọ́ nírọ̀lẹ́ yìí. Ọpẹ́lọpẹ́ àwọn yẹn ní àjẹsára, wọn ní nǹkan tán jẹ inú jẹ wọ́n ti fi. I have that video lọ́wọ́lọ́wọ́ sí tí wọ́n lọ attack wọn. À ń pè bẹ́ẹ̀ ní prison, ṣé green àbí ṣé green à ń pè bẹ́ẹ̀, tí wọ́n lọ attack wọn. So ẹ jọ nítorí ẹ má jẹ́ ká wo tí Sunday Igboho ń ṣe ń sìn, ẹ jẹ́ ká wo advantages tá a fẹ́ rí bẹ́ẹ̀ tí a bá fọwọ́sowọ́pọ̀ lórí Sunday Igboho. Ẹ jẹ́ ká dẹ̀ ronú aburú tá a padà wá rí bẹ́ẹ̀ tí gbogbo wa bá nawọ́ àbùkù sí olóyè Sunday Igboho. Kí Olódùmarè kó ràn wá lọ́wọ́. Àwa náà á bá tó bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n bá wa ṣe díẹ̀díẹ̀, nítorí pé check and balance ló ní ilé ayé. Mo dẹ̀ rò pé lágbára Ọlọ́run, àwọn náà wọ́n wo check and balance, wọ́n lè síbẹ̀ lè fi ẹ́ pé wọ́n ò mú tọ̀tún, wọ́n ò mú tòsì, wọ́n wàá fi ọgbọ́n ṣe lè tó. Then àwọn Fúlàní wọn tẹ̀síwájú pé we will not allow them to rule over us. Yẹn ni pé àní láṣẹ àti rule lórí wọn. Wọ́n tún wá tẹ̀ pé we will not allow them. Ṣe é pé bá dúró lórí pé we will not allow them to rule over us, òkè ṣé àníwò yín ni, kò sí wàhálà, ẹ bá jẹ́ ká rule yín. Wọ́n wá ní we will not allow them to rule over their future. Yẹn ni pé ìgbésí ayé tèmi àti ẹ gan, wọn à ní allow kémi tèmi àti ẹ kájọ design ìgbésí ayé ara wa. Àwọn ló máa design fún wa. Ẹ lọ padà Ẹ lọ search fún Ahmadu Bello Statement, October 12, 1960. Bóyá tí ẹ bá lọ kà á, ohun tó lè Sunday Igboho ń ṣe, bóyá yóò wá yé yín dáadáa pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, tá a bá tọ̀ ọ́, a máa dẹrun nídìí. Ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin ọmọ Yorùbá òun la nílò lásìkò yìí. Ẹ jẹ́ ká ṣera wa ní ọ̀kan, ẹ jẹ́ ká ṣera lóṣooṣù. Yorùbá sọ pé ká pawọ́pọ̀ ìkan mọ́lé, èrún parapọ̀ ní màgìyàn, àwọn oyin parapọ̀ wọ́n máa fara. Olódùmarè ló ràn wá lọ́wọ́. Olódùmarè kò ní jẹ́ kí a fi ọ̀rọ̀ ara wa ṣe àríkọ́gbọ́n. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àwọn North, ọ̀rọ̀ àwọn Haúsá, ẹ jẹ́ ká fi ṣe àríkọ́gbọ́n. Ẹ jẹ́ ká fi ohun tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin, ẹ jẹ́ ká fi ṣe àríkọ́gbọ́n, kí irú ẹ̀ kó má bàa tàn ká ilẹ̀ Yorùbá, torí pé tó bá tàn kálẹ̀ Yorùbá, èmi àti ẹ á padà mọ́ dúdú Fúlàní ni o. Eléyìí yóò sì burú jù. Ìtàn ni o. Àwọn ìlú kan, àwọn orílẹ̀-èdè kan bẹ lágbàáyé lónìí tí jẹ́ wípé wọn ò kí ń ṣe Islam ni wọ́n. Tá a bá sọ nípa Turkey, it is not an Islam country, Christian country, but lónìí Islam ti gbà. Tá a bá ń sọ nípa Iran, Iran tí ó ń jà lónìí, it is not an Islamic country, it is bí ẹ̀yìn kí la máa ń pè wọ́n ná, àwọn náà ò kì í ṣe Christian, wọn kì í ṣe Islamic country. Islam gbà wọ́n lọ́wọ́, wọ́n lè fi kí náà fi gbà, wọ́n fi sẹ̀ríà àti ìjà jihad, òun ni wọ́n fi gbà á. So ẹ̀rí wà, àwọn orílẹ̀-èdè kan tí wọn ò kì í ṣe orílẹ̀-èdè Muslim tí àwọn Islam ti gbà. Mo ti mú ti Turkey wá, mo ti mú ti Iran wá. Now ló wá padà wá ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá ń sìn. Tá a bá ṣọ́ra, ewu ń bẹ lóko ló ń jẹ fún wa o. Opportunity ní àti ẹni lónìí tá a fi lè máa yán lẹ̀ Yorùbá níwọ̀nba díẹ̀, òun ni wípé Yorùbá ló ń bẹ lórí oyè o. Tí Yorùbá bá kúrò ń bẹ lónìí, á tún padà sí ẹsẹ̀ àárọ̀ wa. Ìyà tó sì jẹ wá yóò ju létí tí ń bọ̀ látẹ̀yìnwá lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ náà wípé Yorùbá agbọ́n nínú, agbọ́n níta láti lè mọ̀ wípé ohun tó kàn rèé, ohun tó sì kàn nísìnyí òun náà là ń ṣe. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Báwo ló ìbílò, ẹ jẹ́ kí n dá padà sọ́dọ̀ ẹ. Ẹ ṣé.
Yà, ẹ ṣeun gan ni, ẹ kú ohun látẹ̀kan. Ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé gbogbo àwọn kan tí bàbá wa wọ́n borí owó tó yànnàná, ẹ rí i pé bó ṣe rí nìyẹn. Ìdí ẹ̀ ni wípé wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi kíni tó fọgbọ́n ṣe é. Àti pàápàá wọ́n ní mọ̀jàmọ̀sá ńkọ́ là ń mọ akíkanjú lógun. Akíkanjú tó mọ̀jà tí ò mọ̀sá ńkọ́, wọ́n ní irú wọn máa ṣe kíni, ó máa ń bógun bòmíì lọ ni. Ìyẹn la ṣe ní ká wá pààrọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ojú mi wo ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Mo fẹ́ béèrè lọ́wọ́ wa wípé ṣé tí ó bá lọ́la tó bá ní Yorùbá Nation already, ṣé a máa ní àwọn Yorùbá tó wà ní APC tàbí PDP wọ́n ń ṣọmọ Yorùbá mọ́? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan kan náà láti jọ ń ṣe tá a dẹ̀ mọ̀ wípé ó máa mú èso rere jáde. Ẹ má jẹ́ kí abomi tútù sọ́kàn, ẹ má jẹ́ kó sún wa, nítorí wípé gbogbo apápátá la mọ̀ wípé oko ẹrú ni àwọn ọmọ Yorùbá wà. A ní pẹ́ lè ní pàtàkì jùlọ, mo ní àwọn ìpè kan tí mo ní láti lọ jẹ́ láìpẹ́ láì jìnnà, ṣùgbọ́n a ní ká rán wa létí, nítorí wípé ẹ jẹ́ ká rán ara wa létí, ẹ má bínú, nítorí wípé bàbá wa Akíntóyè wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fálẹ̀ ọjọ́ mẹ́ta nípa pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí, ká fi ẹ̀mí ṣọ́nà, ká dẹ̀ ṣọ́ra, nítorí pé a ti rí àwọn àtẹ̀jáde tí àwọn apanijayé yìí tí wọ́n gbé jáde láàrin ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n ṣe àwọn àlàyé wípé kí ni, wípé lẹ́yìn àwẹ̀ pé ẹ̀jẹ̀ máa ṣàn. Lágbára àṣẹ Ọlọ́run kò ń ṣẹlẹ̀ Yorùbá o, nítorí pé lágbára àṣẹ Ọlọ́run gbogbo bí wọ́n ti ń gbé bọ̀ ó máa dà lé wọn lórí. Ṣùgbọ́n wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. A dẹ̀ láti gbìyànjú láti rí wípé a de àwọn kan tó ń bọ̀ yìí. Nítorí náà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ok, ẹ jẹ́ ká wà nínú ìfúnra, ká lè gbìyànjú láti fi ààbò bora wa. Ẹ má jẹ́ ká péjọ síbi tó pọ̀ jù. Tá a bá lọ sọ́jà, ẹ má jẹ́ ká pẹ́ lọ́jà. Gbogbo ọ̀nà tá a máa gbà láti rí pé àwọn ọmọ káàárọ̀ òjíire wọn pa wá nípakúpa, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, nítorí pé Wọ́n ní ilé ò fura, àjà ló máa kó, torí pánsá ò fura, ó já sígbó, àjà ò fura, ó jìn wálẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú ká wà nínú ìṣọ́ra, nítorí pé àsìkò ti tó fún wa láti mọ̀ wípé àwọn tán fún wa ní ọ̀rọ̀ látẹ̀yìnwá wípé wọ́n ń bọ̀ wá pa wá nípakúpa yìí, gbogbo nǹkan táwa náà bá ní láti fi gbé ara wa níjà, ẹ jẹ́ ká wá sílẹ̀, ká lè mọ̀ wípé tọ̀ àwa tí a jọ́mọ Yorùbá, a kì í ṣojo, a dẹ̀ kì í ṣe ọ̀lẹ. Ó kàn jẹ́ wọ́n ní òjò ló pa àlápá wa tó sọ di àmúgùn ewúrẹ́. Ọlọ́run Elédùmarè á dẹ̀ jẹ́ ká borí. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, gbogbo ibikíbi tí a bá ti lè rí ààbò, ẹ jẹ́ ká rìn síbẹ̀. Ẹ má jẹ́ ká pọ̀ jù láàárín ọjà. Ẹ jẹ́ ká wà nínú ìfura tá a bá ti wọ mọ́tò tá a máa wọ̀, nítorí pé ọ̀nà tán fẹ́ gbà àmọ́ gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ ní Maiduguri ní ìjẹta sànà. Ẹ jẹ́ ká wà nínú ìfura, nítorí pé wọ́n ní ẹni tó jìn sí kòtò ńkọ́, ó kọ́ ará tó kù, ó kọ́ wọn lọ́gbọ́n. Igi gogoro má dẹ̀ gún wa lójú, wọn ní òkèèrè ńkọ́ la ti ń wò ó. Gbogbo àlàyé tí bàbá wa Akíntóyè ṣe, mo rò gbogbo wa la ti gbọ́ ìtẹ̀jáde tán tẹ̀jáde wípé ẹ má jẹ́ ká fara sílẹ̀ o, nítorí pé ewu bẹ ní oko lóńgẹ́, lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà nínú ìfura kí gbogbo wa pátápátá lórúkọ bàbá àti orílẹ̀-èdè Yorùbá, a ní kàgbákò, àgbákò dẹ̀ ní kò wá. Gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú láti sọ pé àwọn fẹ́ pa ilẹ̀ Yorùbá run, ara wọn náà máa ṣe. Ẹ má jẹ́ ká kọ́kàn, ẹ má jẹ́ ká omi tútù kó dà sọ́kàn wa, nítorí pé àwọn ọmọ káàárọ̀ òjíire, wọ́n fẹ́ wọ́n kọ̀, lílọ là ń lọ, torí pé Olúwa ló sọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká torí pé torí àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ilẹ̀ Yorùbá ó ju bàbá wa Sunday Ìgbòho lọ, ó ju bàbá wa Akíntóyè lọ, kódà bàbá wa Awólọ́wọ̀ dà lónìí, ṣé báwọn ti lọ, wọ́n ṣe tiwọn ni. Tọ́ bó ṣe rí nìyẹn. Ìwọ àtèmi náà lolúwa máa lò láti gba òmìnira fún wa. Tọ́ ẹ láìpẹ́ láì jìnnà, àtún máa kàn sí yín. Ọkọ wọn borí owó. Àlàyé ọ̀rọ̀ yẹn, ẹ bá wa ṣe fún àwọn èèyàn pé ààbò tó dájú kó ní kálukú kan fi bora wọn lásìkò tá a wà yìí. Pàtàkì ọdún ń bọ̀ ní ọjọ́ 2 síbi tá a wà yìí. Gbogbo àwọn tá a lọ sí yídì, tá a lọ kírun, gbogbo àwọn tá a wà ní mọ́ṣáláṣí ti gbàgbọ́ àwọn àpéjọ, ẹ jẹ́ ká wà nínú ìfúnra. Olúwa ràn wá lọ́wọ́, ojú òní tiwa o. Ẹ ṣé gan ni.
The rate of violence, kidnapping, bombing have gone up by at least 6,500%. Since the Americans deployed in Nigeria, we are now seeing attacks upon attacks in the Northeast. The situation was never like this, even when Tinubu took over, even when the economy was at its worst moment. Nigeria has never been like this before. And it tells us that these guys are directly involved in what is going on. Look, the fact that some Nigerians think that the Americans are coming to help them baffles me. This is a fight with China that the Americans are waging on the economic front. The largest arms exporter in the world is the United States. So anywhere there's chaos, this is where they thrive. And if it is far away from home, they don't care. The Americans have their objectives in Nigeria, and when some of us were calling and advocating against it, some of you are like, "Oh, look at what the Muslims are doing." So you are a Christian from Benue. You say, "Oh, bring them, bring them in. You know, look at what they've done in Benue." You're a Christian from Plateau State. You are going to say, "Bring the Americans in. Look at what they have done to this country." Their intention is to destroy the country. They believe that if they can benefit from the country economically like they used to, of course they are benefiting, but they want to benefit more. And they believe that because Nigeria have the largest market in Africa, that China is dumping goods on us, and that China is getting rare earth minerals from the northern part of Nigeria. So the US have directly gotten involved in this in order to dismantle the country. Look, most of you really don't know what is going on. The fact that you think that America is going out to protect you, that America will leave all the myriad of problems they have in the US to come to Nigeria to help us, this is a giant game, and you have seen the outcome. I've seen Nigerians defending President Trump in this bombardment of Nigeria. This insecurity situation in Nigeria have worsened since the Americans came in. They sent troops to Nigeria. It has gone above the scale. It seems to me that the Americans went to that northeast and gave those guys more arms. They are now attacking and trying to take Maiduguri, the capital. I was there November, December last year. I've never seen anything like this before in this country. For the past 15 years, those terrorists have never tried to attack Maiduguri like they did over the past 24 hours. And yet you still sit there and believe that the Americans are your savior, and you believe that because they are white, they are closer to God than you. You are part of the problem. You advocated for the Americans to come in.
Whatever you say, some of you went there to Congress and knelt down and asked the Americans to come and bomb your country. This is the result. See,
Ah, ṣe rí òun lẹ ti gbọ́ yìí. Àwọn kan gbà míì ṣe bí tí Amẹ́ríkà bá dá sí ló máa yọrí sí rere o.
Strongly that Nigerians are the most ignorant people on earth. Now, this war between Iran and Israel, we all saw who attacked who in this war.
Fídíò kejì náà lẹ ti
We all saw that Iran was on their own. They were negotiating, and Israel and United States attacked these people. We all saw this. But if you come to Nigeria, especially my Igbo tribe, these people believe that Israel is doing the work of God or something, like Israel is fighting terrorism. Who told you that Iran is a terrorist country? Because they are Muslims? Because you guys are pushing that Christian Muslim stuff. These people are literally fighting for their lives. They are fighting for their freedom from a satanic cult nation. You know? These people have been training for years. And how do you believe that Hamas is a terrorist group? What is the difference between Hamas and ANC? Because when ANC was fighting for their independence from the white minority in apartheid South Africa, they did exactly the same thing these Hamas people were doing. But I know that if it was today, my people will be supporting the Israelis against the black South Africans. They will even be calling the black South Africans terrorists. These people that are supporting Israel, because you don't read, you believe, how would I be on my own, minding my business, and you attack me and you still call me the terrorist? Check that. Now, we all saw what happened in Venezuela. It was about the oil. Nobody's talking about drug cartel anymore. It's about the oil. Now, the same thing with Iran. The Iran own is about controlling the Strait of Hormuz, creating the Greater Israel Project, and still controlling the oil of Iran so that they can really close the power of China, because cutting off that Iranian oil from China is another thing, and China won't allow that. That's what these people don't understand. But the ignorance of some people in the Igbo community, the ignorance of some people and the obedient influencers on X pushing this ignorance on the Igbo youth are pretty much why the dumbing down of Igbo youth are all high now. Like, many Igbo youth don't even know from left to right. Even though you give them a logical answer to something, they still choose to be ignorant.
Ẹ ṣeun jàre. Ṣé rí òun lẹ ti gbọ́ tẹ́ bá wọ́n ní ẹ̀jì, ẹ ti rí irú èèyàn tí àwọn tó ń àwọn fẹ́ lù wá níjà, irú èèyàn tí wọ́n jẹ́. Níṣe ni wọ́n máa ń cause more chaos tí wọ́n bá wá láti wá gbé wá níjà, torí pé ohun tó yẹ kí wọ́n target ẹ̀ wọ́n ní target ẹ̀. Ọ̀rọ̀ ohun tí wọ́n fẹ́ kó òun náà ni wọ́n wá. Ìdí rèé tó jẹ́ wípé olè ló mẹsẹ̀ olè tọ̀ ní Yorùbá máa ń sọ yẹn ni pé àwa náà la mẹsẹ̀ àwọn ọmọ yìí tọ̀, àwa la mọ ọ̀nà tí wọ́n gbà wọlé, àwa la mọ ibi tí wọ́n ń dúró sí. Amẹ́ríkà ò lè gbà wá bí ṣe pé ọmọ ìlú ló lè gbára ẹ̀. Ìdí tó lè Sunday Igboho ṣe gbọ́dọ̀ wà nílé nìyẹn. Tó lè Sunday Igboho sì gbọ́dọ̀ wà nílé pẹ̀lú gbogbo tó bá yẹ ká ṣe, pẹ̀lú gbogbo sacrifice tó bá yẹ ká múlò láti lè achieve aim and objective wa ni. So láti lè achieve aim and objective wa yìí, àfi kí ẹ̀yin èèyàn náà àfi kí ẹ support wa. Eléyìí ló lè ràn wá lọ́wọ́. Eléyìí sì ní gbogbo ẹ̀wọ̀n àti ìgbìyànjú wa. A parọ́ fún yín o, Olóyè Sunday Igboho sì ń ṣe Yorùbá Nation, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní kò bá dáa kí ọmọ ọ̀dọ́ náà kò fọgbọ́n ṣe. Ní tá à ṣe ń sìn, ọgbọ́n la fi ń ṣe, torí kí ìran Yorùbá, kí ìran ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n bá parun. Níbi tá a sì ń lọ, Fúlàní ti wọlé sí wa lára gan-an ni. Wọ́n ti wọlé sí wa lára tú àwọn ọba, pàápàá jùlọ ìlú Ìwó. Ìlú Ìwó ti ń pose threat sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìlú Ìwó ti jẹ́ city tó ti ń gbàbọ̀dè fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Tá a bá dẹ̀ ṣọ́ra, ohun tí Ọlọ́run má jẹ́ kí aburú kó padà wá kàn wá, kó kàn ẹbí, kan ara wa. Látàrí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbìyànjú àti wíwọ́ ẹ̀ ní kíákíá. A gbọ́dọ̀ gbìyànjú àti mú iṣẹ́ náà ṣe lóògùn. A gbọ́dọ̀ gbìyànjú àti wo ọ̀nà eléyìí tá a gbà tí ìran Yorùbá ò fi ní dahoro.
Ọ̀nà tí ìran Yorùbá ò sì ní dáwó náà ni pé ká gbìyànjú àti rí wípé a pinwọ́ ọ̀nà tí àwọn Fúlàní lè gbà láti ta aṣọ àlà sí ìran Yorùbá. Ewu tí à ń ṣe leléyìí, a sì nígbàgbọ́ wípé à ń ṣe é nílànà àti ẹ̀tọ́ àwọn bàbá wa nínú àwọn ọba wa eléyìí tí a fọ̀rọ̀ lọ̀, tí wọ́n sì ń tì wá lẹ́yìn, tí wọ́n sì dúró pé àwọn ń bẹ ní ẹ̀yìn wa digbídigbí, àwọn dúró tì wá digbídigbí, àwọn sì nígbà pé ohun tá à ń ṣe, tá à ń jà fún ẹ̀tọ́ wa yìí lórí òtítọ́ àti òdodo náà ló tá à ń jà fún. Nígbà pé ní agbára Ọlọ́run Olódùmarè yóò ràn wá lọ́wọ́, Olódùmarè yóò ṣàánú fún wa. Ìran Yorùbá kò ní